Ní gbogbo ibikíbi tí ẹ tún ti ń wò wá. Orí òkè Àgbélé òun ni a tún ti fẹ́ ṣiṣẹ́ ní ọ̀sán yìí ní ìlú Ìgbẹ́tì bákan náà. Kí a tó máa lọ, ó yẹ kí a jẹ́ kí a mọ̀ pé ní ìlú Ìgbẹ́tì, òkè 16 òun ló wà níbẹ̀, ní èyí tó jẹ́ pé gbogbo wọn ló ní ojúbọ tí a ti ń bọ wọn, tí wọ́n sì ní ìwúlò wọn, tí wọ́n ní ìṣe pàtàkì wọn. Òkè òun náà ni à ń gùn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Òkè wọ́n gbé omi báyìí rà. Ibi òkè òun náà ni a wà yìí tí à ń pè ní òkè Àgbélé. Ìtàn fi yé wa wípé obìnrin òun ló di òkè yìí, ní èyí tó sì jẹ́ wípé ní ayé ọjọ́ yẹn lọ́hùn, agbọn ibi tí a wà yìí ó jẹ́ gẹ́gẹ́ bí odi ní ayé ọjọ́ yẹn. Àpáta tí òkè tí a sì ń wò yìí, gẹ́gẹ́ bí mo sọ ṣáájú, ó jẹ́ obìnrin, ó wá jẹ́ ògbójú àmì ògbórí ọlọ́ṣà tí àdàpè rẹ̀ ń jẹ́ olè. Ìyẹn ni pé ó lọ jí èlùbọ́ ká ní gẹ́gẹ́ bí ìtàn ṣe fi yé wa. Nígbà tí ó di pé àwọn ènìyàn ń le, àwọn aráàlú ń le kìtìkìtì, tí ó dé agbọn ibi báyìí ni ó tọrọ lọ́wọ́ Olódùmarè wípé kí ó da aṣọ àṣírí bo òun, pé òun ò fẹ́ kí wọ́n máa rí òun, kí wọ́n lé òun bá, kí wọ́n máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun, ṣùgbọ́n kí ó fi nǹkan kan kó fi daṣọ àṣírí bo òun, tí ó fi jẹ́ pé ọmọ aráyé wọ́n á lè máa pé wo òun. Òun ni Olódùmarè fi àpáta òkè báyìí ó fi ṣe àṣírí, tó fi daṣọ àṣírí fún, gẹ́gẹ́ bí ìtàn ní ìlú, bí ìlú ṣe jẹ́, tí ó jẹ́ wípé awọ òun ni a fi bo àṣírí ẹni tí à ń pè ní Àyàn gangan. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun náà ni òkè yìí ṣe jẹ́. Tí a bá wò á rí i pé ó ní àràǹbarà tí Ọlọ́run fi ṣẹ̀dá rẹ̀. Igbá orí rẹ̀ yẹn gangan òun ni igbá tí ó fi lọ ká èlùbọ́. Awọ òun ni a fi bo àṣírí ẹni tí à ń pè ní Àyàn gangan. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun náà ni òkè yìí ṣe jẹ́. Tí a bá wò á rí i pé ó ní àràǹbarà tí Ọlọ́run fi ṣẹ̀dá rẹ̀. Igbá orí rẹ̀ yẹn gangan òun ni igbá tí ó fi lọ ká èlùbọ́ ní ọjọ́ yẹn tí ó gbé sórí. Ní èyí tó jẹ́ pé èyí tí ó wà ní ẹ̀yìn rẹ̀ òun ni ọmọ tí ó pọ̀n, tí ó sì jẹ́ pé èyí tí a rí gan yìí tó dúró yìí òun gangan ni ìyá tí ó lọ jẹ́ èlùbọ́ ká. So láti ayé ọjọ́ yẹn, láti ìgbà ìwáṣẹ̀ wá, láti ìgbà yẹn gan náà wá ni òkè ti di ohun tí à ń gbé, tá à ń pé wò ní ìlú Ìgbẹ́tì. Ohun tí a tún fẹ́ fi yé wa ni wípé bí ó ti ṣe rí yìí gan ni ó jẹ́ logo, ìyẹn ni pé ó jẹ́ map, ó jẹ́ emblem àwọn ará Ìgbẹ́tì. What we are saying is that this particular rock you are seeing here is a woman, and it's a thief which she stole a yam flour, and on her way while running away and the people chasing after her, so she requested from God that God should just cover her up, and this is what God used to cover her up. What you are seeing, the rock you are seeing up is the calabash that the yam flour is inside, filled inside then, and the one you are seeing around this side is the child she carried, while this main one that carries the top one is the woman herself that stole the yam flour as at then. So ever since that time, this place has become a tourist center for everybody, for the people of the community, and this is where everybody comes and they tell about the history of Igbeti land. All right, as you can see, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ṣáájú, a rí i pé àpáta oríṣiríṣi òun ni àwọn eléyìí, ní èyí tó jẹ́ pé a ti fi àwọn àwòrán kọ̀ọ̀kan dára sí lára láti lè fi gbé àṣà Yorùbá lárugẹ. Òun ni a fi ṣe eléyìí. Thank you so much. Ó dàbọ̀.